Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo fẹ́ sọ ọ̀rọ̀ náà lérí àwọn ọba kan wa, àwọn mo fẹ́ sọ̀rọ̀ náà lé lérí. Kí ló dé tó já sí pé gbogbo ẹni tí bá ti ń fi ọ̀tá hàn sí wa ẹni máa jọ rẹ̀ tí? Kí ló fà? Òun lẹ́ẹ̀ máa sọ́dọ̀ rẹ̀. Mahalamba ní amina, mahalamba walina, látẹ̀bùsù bainana máa ka ànàmádìfúnà. Ń tá jọ sí ẹ má jà jọ hu jáde. Mo ṣe prógámù lánàá, ń sọ̀rọ̀ wípé káwọn àgbàlagbà dìde kí wọ́n paná tí ń rú iná tí ń jó. Ẹ rò pé rí wo pé ní àbẹ̀rù pa àmọ́ tá à ń ṣe. Mo rá àwọn kan náà nínú àwọn tí wọ́n jẹ́ àtìbáwù fún àfà, fún bàbá mufti. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n dìde, wọ́n ń bú mi lẹ́yìn tẹ́rí yín ti burú. Ẹ dìde, ẹ ń bú mi pẹ̀lú irú tí mo gbé ń gbèsè, pẹ̀lú irú tí mo ṣeun. Ṣé ẹ rò pé àwọn èèyàn gọ̀ ni? Ẹ rò pé rí àwọn èèyàn dàrú ni? Ṣé ẹ rò yí pé gbogbo Kùránì tí mufti tí wọ́n fi búra, tí wọ́n fi ṣépè, ṣé ẹ rò pé ó nítumọ̀ ni? Kò nítumọ̀. Kí ni wọ́n ní kí wọ́n wí, kí ni wọ́n ń sọ? Ṣé ọpọlọ gbogbo èèyàn lẹ́rù pọ́n ti dé mágolo? Gbogbo èèyàn lẹ́rù pọ́n dọ́pọlọ yẹn mágolo? Gbogbo èèyàn ní ẹrù yí pé ní ò ní àyàní al-hurriya fi tafakkuri wa tafkir. Ṣé gbogbo èèyàn lẹ́rù pé ò ní freedom of thinking? Kí ni wọ́n ní ká sọ? Kí ni wọ́n ń wí? Ẹ lè wu ọ̀rọ̀ mùdírù látòkèdélẹ̀. Níbo ni mùdírù ti sọ wípé àwọn ni wọ́n ń bẹ nídìí àárẹ̀ tí ń sàwọn? Níbo ni mùdírù ti sọ pé àwọn ni wọ́n ń sí àwọn? Bó mùdírù ti wí? Wọ́n ń sọ̀rọ̀ wípé wọ́n kó àdó sáwọn lápò. Ẹni tó gbéra láti Èkó tí nǹkan kan ò ṣe, tí wọ́n sì ní ṣòro, tí wọ́n ní fílíìsì àárẹ̀ kankan tí wọ́n fi dé lọrin, ẹ wá kó àdó sírú ẹni bẹ́ẹ̀ lápò. Ẹ ládò tẹ̀yìn fi ń súra. Ṣé irú bẹ́ẹ̀ tíjọ́ máa dà yín pọ̀ rí? Irú bẹ́ẹ̀ ṣé tíjọ́ máa dà yín pọ̀ rí? Ẹ kó àdó sí yẹn lápò. In tó ṣẹlẹ̀ fi wá ṣẹlẹ̀. Ẹ wá lọ bẹ́ẹ̀ ẹ lọ lè gba àdó yín, wọ́n sì kó lè yín lọ pé ẹ máa kó lọ, ẹ máa kó àdó yín lọ. Ẹ̀yìn gbá ń lẹ́sẹ̀sẹ̀ tó wá lọ, lẹ wá mú kó dẹ, lẹ mú lọ. Ẹlẹ́fẹ́ fi ìkódẹ fẹ́ fi nù wọ́n lérí. Kí ni wọ́n ní ká sọ, kí náà sọ? Ẹ rò pé rí àwọn èèyàn dàrú. A ní ká dọwọ́ bo nǹkan kí gbogbo ẹ lọ nírọ̀wọ́ rẹsẹ̀. Ẹ̀yìn ká wá jáde ẹlẹ́lẹ́kẹ̀ ebú, ẹlẹ́lẹ́nu ebú tẹ̀lé bú yàn. Ọ̀pọ̀lọpọ̀ yín ọpọlọ yín dojúdé, ẹ̀sìn nílàkàyè. Àmọ́ yìí tó wá dùn mí jù nínú ọ̀rọ̀ yìí, òun làwọn tí wọ́n já àwọn ọba kan wá. Mo sì kìlọ̀ fún yín, mo ní ẹ má dá sọ̀rọ̀ yìí, ẹ má dá sí i. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ yín, kálukú ó sọ́gbà ya rẹ̀. Mo ní ẹ má dá sí i. Síbẹ̀síbẹ̀ ń kẹnu bọ̀. Wèrè yìí tó dà gẹ́gẹ́ bí ọmọ bòròró ń sákàsàkà sákìsàkì, ẹgbọ́n tó sọ, torí ìjọ tọrọ ọba dé kẹ́ ẹ lè mọ̀ yí pé ẹ̀yin lẹ́ ń fìrù fọnná. Ń sọ lẹ́nu rẹ̀ yí pé àwa gbogbo evidence tí wọ́n mú wá náà, kọ́dọ̀ ọmọ 20 ọdún kò gbọ́dọ̀ máa fi irú èyí ò sí evidence lẹ́nu tiẹ̀ sí bàbá wa Mùdírù, lẹ́nu ti tiẹ̀ sí bàbá wa Mùdírù, khalifa gbogbo tí ń jẹ́ márkàsì gbogbo ayé, lẹ́nu tiẹ̀ sí. Kí ló dé tó kọ̀m̀pí àlífà wa pẹ̀lú àlífà yín? Sọ́ọ̀mọ́ ipá àlífà tí wèé ṣe ẹni tí wọ́n gbé pamọ́, àlífà tí wèé ṣe ẹjanú sandíìnì tí wọ́n dé mágolo, sọ́ọ̀mọ̀ ni àlífà tí gbogbo ayé tí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n fẹ́ gbọ́ làákàyè rẹ̀, tí wọ́n fẹ́ gbọ́ ìmọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan náà, àlífà tí ò sírú rẹ̀ ní gbogbo Áfíríkà.
Alẹ́ bàjẹ́. Àtijọ́ níní tí ń kì í ní lọ, èyí sì ń pè yín sákìyèsí. Mo lẹ́ni tó bá lè bula, ẹni tí ó bá lè bula kìí búyàn. Ẹni tó bá lè bula kìí búyàn. Ẹni tí ò bá sì nírú ẹni ò lè má yẹ ni. Ẹni tí ò bá nírú ẹni kò lè má yẹ ẹni. Iye ẹ̀yin tẹ́ ti wá sáré jáde lérí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó kàn yín. Wèrè kan náà lọ́dọ̀ wa ń bẹ̀ ọ́n. Ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ kàn yálà yá àbùkù. Mufti tí wa nu, mufti tọ́ba lọ́rí yàn fún wa nu, òun la sì tẹ̀lé, òun la gbà fún. Ṣe é fẹ́ràn rẹ̀ ní lẹ́yìn tí mo mọ̀, lẹ́yìn tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀, lẹ́yìn tó ṣe pé ọ̀tẹ̀ ba ìgbésí ayé yín jẹ́, tí ọ̀tẹ̀ ba ayé yín jẹ́. Ṣé ẹ fẹ́ràn rẹ̀ ní? Wàláì tàláì ẹ fẹ́ràn rẹ̀. Mo fọlọ́ mo fi sẹ̀rí. Ẹ fẹ́ràn rẹ̀ lẹ́yìn tá a mọ̀. Alẹ́lẹ́rí bú ẹ̀dá lọ́pọ̀lọpọ̀ yín. Kí ló dé tó yẹ pé bí wàhálà Amẹ́ríkà lẹ́ máa wà ní gbogbo ìgbà? Ìka náà tiẹ̀ tó jáde, wọ́n á sọ fún wọn pọ̀ fìtì ni. Tẹ́ ẹ bá ríbi tí ń pe kékeré lẹ́nu. Torí náà bàbá mufti, làtàṣà ni àléèyì, làtàṣà ni àléèyì, má bànújẹ́ lé lérí. Wàlá tàkàáfù la ilaha illallah, wàlá tàkàáfù min qawlihi, má bẹ̀rù ọ̀rọ̀ rẹ̀ tí ń bá ń sọ. Wàsàmánù kọ̀dìmọ́dọ̀, wọn ò sọ fún ọkọ̀ fìtì. Bí wọ́n ti ń pe kéwúnu. In tó yẹ kẹ́ ẹ rán nínú ìgbésí ayé yín ẹ̀ rán. In tẹ́ wà áfítà rẹ̀, iná ní ìsọ̀tẹ̀ àti ìbájà Markaz ńlẹ̀ wà áfítà rẹ̀. Ọba mi ò ní gbà fún yín. Prógámù tí mo ṣe lánàá yé mi. Mo mọ tí mo torí ẹ̀ ṣe prógámù tí mo ṣe lánàá, pẹ̀lú pé àkíyèsí àwọn àgbàlagbà lérí kí wọ́n dìde, kí wọ́n paná ọ̀rọ̀ náà, kí wọ́n bomi jù. Mo mọ tí mo torí ẹ̀ ṣe. Ṣé ẹ gbàgbé tí mo fi parí prógámù náà ni? Mo lẹ́ni tí e bá ṣe Markaz ó má dá sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, torí mo mọ̀ yín. Mo mọ̀ yí pé ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín lẹ̀ ń bẹ lábí oòrò tóró fi ń ké. Ẹ̀yin ló nílùú tí ń bẹ lábí odò tí máa ń lu ìlù fún ròmi. Níjọ́ tí akádìpù, níjọ́ tí ó bẹ̀rẹ̀ ọ̀tá pẹ̀lú Márkàsì, ìjọ́ náà lẹ bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rẹ́ tẹ gbé wá sínú Asia rí fún wáàsí. Kò dùn wá, kò bà wá nú jẹ́. Tọ́ra wàá mọ̀ tẹ́lẹ̀ yìí pé ọ̀tá tiwa níjọ́ rẹ̀ yín. Níjọ́ tí Saheed Shittu, níjọ́ tó bẹ̀rẹ̀ ọ̀tá pẹ̀lú Sheikh Adam, pẹ̀lú Márkàsì, tí ń bú Sheikh Adam, tó ní Sheikh Adam ló ba Islam jẹ́ nílẹ̀ Yorùbá, níjọ́ náà lẹ dọ̀rẹ́ pẹ̀lú rẹ̀. Ìjọ lẹ dọ̀rẹ́ pẹ̀lú ẹ. Ẹ wá jájọ bíra wa nínú àwọn àtẹ̀yìn, ta ló tún Islam sílẹ̀ Yorùbá, ta ló bàjẹ́? Ẹsọ ẹni ó tún ṣe, ẹsọ ẹni ó bàjẹ́. Ẹni tẹ́ ẹ bá wá, mo mọ̀ pé kò sẹ́ni tẹ́ fún lọ́kọ́ yóò roko sọ́dọ̀ ara ẹni. Ẹ wá roko òun sọ́dọ̀ ara yín, kẹlẹ́ ilẹ̀ tún ṣe, ẹ wá sọ ń tẹ́ ẹ fi tún ṣe. Ẹ sọ káwa sọ ń táwa fi tún ṣe. Níjọ́ tí àwọn mádìlá arọ́bíà Nàìjírí, níjọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú àwa àti wọn, níjọ́ lẹ́jọ́ dọ̀rẹ́, ìjọ tẹ́jọ́ dọ̀rẹ́ nù. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí pátápátá ìní máa sọ pé ẹ má jẹ́ kí wọ́n ká dájà lẹ̀ láàrin wa. Kí ló fà á tó já sí pé gbogbo àwọn tí wọ́n bá wa ṣọ̀tá ńlọrọ̀ yín máa rú jáde ń bẹ́ẹ̀? Kí ló fà á? Ẹ má jẹ́ ń tàn yín. A ní ń tá a lè fara tì jura wa lọ, kọ́dà lọ́lá tá a lè fi ṣe fáàrí jura wa lọ. Àwa fi mùdírù Mọ́ríkàsì àfi ṣe fáàrí. Àwọn ọ̀rọ̀ rédèédé kan bẹ tẹ́ ẹ̀ máa sọ.
Àlẹ́ adabu fáwọkọ̀lẹ̀ ilimi, ìwíkúwí ayé àtàlìkìámọ́. Adabu fáwọkọ̀lẹ̀ ilimi, wallahi ìwíkúwí ni. Àlẹ́ adabu fáwọkọ̀lẹ̀ ilimi. Ẹ mọ̀ pé tí wọ́n pè ní ilimu, kalimatun shamilatun jami'atun li ma'ani idda. Al-ilmu, al-ilmu kalimatun shamilatun jami'atun li ma'ani idda. Ntí limu kó sínú pọ̀. Gbogbo ẹni tá a bá ti fi ilimu ròyìn, ìsà usifa al-insanu bil ilmi faqad kana al-adabu min awsafihi. Ẹ wọnú Kùránì látòkè délẹ̀, ibo lọ́lọ́run ti fi adabu ròyìn rẹ̀? Ẹ lè wọnú Kùránì, ibi tọ́lọ́run bá ti fi adabu tó bá ti fi ròyìn rẹ̀, ẹ mú jáde nínú Kùránì. Ilimu lọ́lọ́run fi ròyìn rẹ̀. Ẹ máa ṣàbòsí, ẹ máa ṣe mùnáfìkì, ẹ máa bà nǹkan jẹ́, ẹ máa wá sọ yí pé àlẹ́ adabu fọ́kọ̀lẹ̀ ilimi. Irọ́ wọn ń pè, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Kí n wí bí bàbá Mùdíù ti máa jẹ, bá ti máa wí, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ìmọ̀ lọ́ba nǹkan, ìmọ̀ lọ́lọ́run fi ròyìn rẹ̀, ìmọ̀ lọ́lọ́run fi ròyìn rẹ̀. Èyí kọ̀ǹpó òun náà jáde léyìí kọ̀ǹpó, ẹ ṣeun olíire, ẹ ṣeun olíire, ẹ ṣeun, èèyàn rọwọ́ yín, ẹ ṣeun. Eléyìí bú wọn ti tún dé àyín bí wọ́n ti ṣe nu. Ẹ wo bí wọ́n ti ṣe bámú lánàá lérí pé à ń wá kí nǹkan dáa, à ń wá kí nǹkan látúnṣe, à ń wá kí n ti ń gbóná kó tutù, wọ́n sì tún máa bà gbogbo ẹ̀ jẹ́. Eléyìí bú nìyí. Sáré, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Gbogbo tí ń jẹ́ ọmọ mọ̀rìkàsí, ẹ lọ lè ní lẹ́mìí. Dèdè irun tó ṣẹlẹ̀ láàrin Russia àti Ukraine, ṣé Ukraine náà ń pè ń tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àfi kó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Tí ò bá ṣẹlẹ̀, nǹkan yóò lè tò. Àfi kó ṣẹlẹ̀, àfi kí irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Kí ló dé? Kí ló dé? A máa gbìyànjú, a máa ṣe bóò ní gbọ́n mi sí omi òtó ṣe ní ṣẹlẹ̀ láàrin wa. Ẹ sì máa rú ńlẹ̀, ẹ sì máa rú lábẹ́, ẹ sì máa ba gbogbo ẹ̀ jẹ́. Mo sọ fún yín jóni, mo ní jọ́tẹ̀ tí ń ṣe bọ̀, ẹ sọ ẹnìkan nínú wa tó wá jáde tí wọ́n ń bú Al-Khalifatul Adabi. Ẹ sọ nínú wa. Mùdírù ní gbogbo yín sọ digi ìtayín. Kọ́lá mùdírù ní kálukú yín fi ń boost page. Èyí àfọlóróró tẹ́nìkan kò gbọ́ mọ́ ni, tí ò níyì kankan lára mọ́ ni, tí ò lápọ̀nlé kankan lára mọ́ ni, tí wà sí rò tà mọ́ òun náà tó fẹ́ fi mùdírù kọ́ bọ́dí ń jó ní nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, nígbà wọn ti màpágun mu òwò nu. Lẹ́yìn ìgbò sọ tó sọ tán, ẹ̀ǹgbà ni ó tún wá padà wá tí wọ́n sọ pé ah wàláhì àfọ̀bù àfọ̀ àgbà kò rí bí sọ pé ah òun tọrọ àforíjì o, òun ò wo fídíò náà dáadáa tẹ́lẹ̀ ní o, kò rí yìí wí. Ọwọ́ ní ẹni á ní ó sọ̀rọ̀ kò bú àfa àgbà. Kálukú kan wòye àwọn èèyàn náà bá kàdákẹ́ àtẹ̀yí tí ń narùn bí ọ̀rùn àgùnfán apá wèrè àbí kí ni wọ́n ń pè rẹ̀ tó pò ní ọwọ́ ara wọn tí wọn ò gbọ́n tí mùdírù sọ, tí kálukú wọn sáré fi mùdírù kọ́ ọ̀rọ̀ sọ. Lòun nánú bí ọ̀rọ̀ àgùnfán báyẹn ti pé òpònú mọ̀ làwọn eléyìí, àwọn amukun mẹ́kọ̀ọ́ ń pe kéwù kò rí kéwù pè náà. Kí ló fà á tọ́já sí pé mùdírù iná lẹ́ẹ̀ máa fi ṣe tájẹ̀tì yín gbogbo gbà? Kí ló fà á? Àwa fàlífà tí yín, àwa fi wọ́n kọ́ bọ́dì, àbá fi wọ́n kọ́rọ̀ sọ. Àwa fi wọ́n kọ́rọ̀ sọ. Ẹ padà wá bọ́rọ̀ yìí débi wípé ẹ má jẹ́ ntàn yín.
Á padà rọ́lura wa. Eléri ibú làwọn bàbá tó bí ọ, eléri ibú ni làwọn tó bí ọ sáyé. Ìsọ̀lá Kamaludin, àwọn tán bí ọ sáyé eléri ibú ni wọ́n, wọ́n sì ṣòfò lára rẹ̀. Ee ṣe báyìí, àfáà olóróró is far better than your Felix Naula. Bẹ́ẹ̀ ni Felix Naula tẹ́ wá ń sọ yìí, alẹ́sì tùṣírù ilé yìí bí áàdà lákọ̀bí àṣẹyẹ tó ń sọ yìí, sọ ọmọ yìí pé ní gbogbo ọ̀nà, ní gbogbo bíkíbi ìlú ti bẹ́tà ju ẹja nú agolo, ẹja gẹ́sà nú agolo kẹrin má jẹ létẹ́ fi sí gẹrẹwú, sọ pé ló fi bẹ́tà jùlọ. Àlópònú ni ọmọ ọ̀sán tí ń kó gbogbo báwọn tó bí ẹni lè rí burúkọ wọ̀ yìí. Ọmọ ọ̀sán tí ń kó gbóngbó báwọn tó bí ẹni yín. Kí ló dé tí wàhálà yín pọ̀ lérí ọ̀rọ̀ Markaz? Wàyí ń wásílà alásúbí ìfàwásílàn wàyí sọ̀rí máa ń fa sọ̀rí máa ń ká àtọ́lákì. Tá a bá lè jọ sepọ̀, tí jọ sepọ̀ wa tí ó jọ kó adùn bá kẹ́ni kejì wa, ẹja jọ sepọ̀. Àmọ́ tó wá ti já ipá àmọ́ gbéra wa lẹ́sẹ̀ ni, a máa sáré kẹ́nìkan wó lulẹ̀, kẹ́nìkan ṣubú, fasọ́ọ̀lì mú nǹkan tọ̀ láàkì, ẹja gé lọ́tọ̀ọ̀tọ̀ kí kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ ṣe tiyín ká ṣe tiwa, ẹ ṣe tiyín ká ṣe tiwa. Kí ni wàhálà? Kí ni wàhálà gan? Tẹ wá gbé ọ̀rọ̀ mufti, tẹ wá gbé eru bí ìgbà tó já sí para yín ni. Ẹ wá múra kankan. Ṣé ẹni tí wọ́n fi abẹ́rẹ́ gún, tí wọ́n fèsò gún, ẹ expect kó má sọ̀rọ̀ síta ni? Gbogbo ọ̀nà ni mùdírù ti gbìyànjú àti tẹ ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n ti gbìyànjú láti tẹ ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ kọ́rọ̀ yìí má rú síta. Ẹ mọ́dún tó ti ṣẹlẹ̀ ni, ó ní n tó rú síta sẹ́yìn mọ̀, n tó padà mọ́rọ̀ yìí rú síta ó ní. N tó padà mọ́rọ̀ yìí rú síta ó ní tó mú rú síta. Kọ́dà nínú tó mú ọ̀rọ̀ yìí tó padà wá fi rú síta, èyí tí ẹyọ ọ̀kan tẹ́yìn ó máa rò ìní pé bóyá ọ̀rọ̀ Saidi, èyí ò náà ń bẹ lára rẹ̀, èyí ò nìkan kọ́, wàláì tàláì tó mú rú síta pọ̀. Ọ̀rọ̀ wá rú síta, ọ̀rọ̀ wá mẹ́wá, àwa ń gbìyànjú àti pé kí wọ́n tètè dọwọ́ bò kó tó rú jù bá ń lọ, torí ẹ má jẹ́ ń tàn yín, díẹ̀ lẹ́sẹ̀sẹ̀ gbọ́, ọ̀rọ̀ pọ̀ jù bá ń lọ. Ẹ̀yin ká wá múra kankan, ẹ wá ń sọ rédèrèdè, ẹ yàní ẹ wà mùgítárù pẹ̀lú kùránì táfà gbé, táfà ń búra, táfà ń ṣe pé ẹ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní sẹ́ǹsì rí yín ò pé, ẹ mọ̀ tán pè ní politics. Sẹ́ǹtì wọ́n ní káfà sọ làfà sọ, ìtàn ní káfà wí ṣé ni wọ́n ń wí. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín ò ní sẹ́ǹsì, erí yín ò pé. A ní ká dọ́wọ́ bò nǹkan kí nǹkan tán síbẹ̀ kó parí síbẹ̀, ẹ wá ń wí jákujáku. Ẹ̀yin ọba kan wa, ẹ̀yin lẹ́kọ̀ọ́ bá fà, mo fi títóbi àlùkò àmọ́ fi sẹ̀rí. Ẹ sọ fún mi níbi ọ̀rọ̀ mùdírù tí wọ́n sọ látòkè délẹ̀, ibo ni mùdírù ti mẹ́sàn yìí pé lágbájá ní mẹ́ndì ààrẹ tí ń ṣe mí? Ẹ sọ. Àbí ẹ rò yí pé bí bọ́pọlọ tí ń ti rí lẹ́rù pé ti mùdírù rí ni? Ẹ ní làákàyè. Èèyàn gbéra láti inú ilé rẹ̀ látẹ̀kọ́, ó fi wá lọrin, kò ní ṣòro àárẹ̀ kàkà bí tí wù kó mọ̀.
Wọ́n wá dé lọ ní ẹnìkan wá kó àdó sí lápò, ẹnìkan kó àdó ó kó sí lápò. Ìjẹ́rù bẹ́ẹ̀ ti jọ dà wọ́n pọ̀ rí? Ẹ rí bí ronú débi irú eléyìí o. Sẹ́rù bẹ́ẹ̀ ó ti jọ dà wọ́n pọ̀ rí? Ẹ wá bá ẹ wá ẹ wá ẹ bá mi béèrè, àbí kí n sọ wípé ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ẹ lọ lè tún ọ̀rọ̀ náà wò. Ibi táfà ti ń ṣépè, táfà ti ń búra, ẹ lè wò níbo làfà ti rí ọ̀rọ̀ àdó tó ti rí defend nínú gbogbo ọ̀rọ̀ tán sọ. Ọ̀rọ̀ àdó ibo ni wọ́n ti rí defense, ní wọ́n ti rí defend nínú gbogbo ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ kódẹ ibo ni wọ́n ti rí defend nínú ọ̀rọ̀ tán sọ. Either yes or no. Ṣẹ́rù pé àwọn èèyàn pé ni kìí ṣe bákan náà ńlọpọlọ kálukú, ìrònú kálukú ó sì jìnnà jura wọn lọ. Ọlọ́run ní dààmú ayó fi wá láyà balẹ̀. Ìnà ọ̀dì tán ọ̀dìnà insha Allah. Nísìnyìísìn náà ní nísìnyìísìn náà ní wèrè ìsọ̀lá yìí, èèwò ìsọ̀lá yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ìsinsìn náà là blọ́ọ̀kẹ̀ yìí, ìsinsìn náà là blọ́ọ̀kẹ̀ yìí. Ìsọ̀lá wèrè, ìsọ̀lá wèrè, ha ṣe báyìí nísìn, aha, ìsinsìn àtàwọn tó bá rí bí rẹ̀, ìsinsìn ìpele rí búbí yíyàn yìí. Yes, bó ti rí nù. Adébíyì Abídèmí ó ní Adabiya is fueling the problem from the back. Mo fi àgbàṣe bó ti rí nù. Sẹ́ńtorí tá à ń dákẹ́ látijọ́ yìí, à ń dákẹ́ kámájà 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 ló já máa dákẹ́ látijọ́ yìí. Ọ̀rọ̀ máa ṣẹlẹ̀, ẹ̀ sì máa rúná sí, ẹ̀ sì máa rúná sí. Ta lélẹ́yìí ń bá wí? Masudi Taiwo jẹ́ ń gbọ́n wọn náà dànù. Masudi Taiwo ẹ o, gbogbo àwọn tá bá ti yé lérí búbi tí báyìí, alhamdulillahi rabbil alamin. Gbogbo àwa tí Ọlọ́run kádàrá pé àjọ péjú pésẹ̀ ṣe prógámù tó níyì, so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa gan. Ọba mi ò bá ń dúró tì wá, yóò bá wà pẹ̀lú wa, yóò ṣàánú kálukú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí kálukú ń fẹ́ lórí, Ọlọ́mọṣá dálé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Gbogbo tá à ń béèrè láàánú lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́mọṣá dálé wa lọ́wọ́. Albarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, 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 albarikola. Sẹ́rí gbogbo ẹni tí ó bá sọ foul statement, kódà kún kó ètè máa indicate tó bá sọ o. Tí ò bá indicate ẹ̀, máa block ẹ̀ straight ni. Ẹ worú Ìmáàmù Abibullah Adékúnlé nìsín, àwọn sọ tí wọ́n ó kílíà, olórí burúkú ni ẹ́ Ìsọ̀lá Kamiludin, àwọn tètè wí báwọn ẹ̀yìn tí màá pé tó ara wa lélẹ́yìí. Àmọ́ wọ́n kàn kọ olórí burúkú ni ẹ́, ọkọ́ bá ń píù gbàgbé ẹ̀ sotiye tí ń já sí pé a ti sí ọmọ inú àwọn eléri bú táwò wáyà yẹn nù. Ẹnì ọ̀dìtán ọ̀dìnà, Ọlọ́run kó sàlékún àánú rẹ̀ fún wa. Alhaji wa Abdul Hakeem Ọmọtọ́sọ ọ̀sìn Ọmọtọ́sọ Àyìnlá, Ọlọ́run ní dààmú rẹ̀, kò ní fi ọ́lẹ̀, kò ní fi ọ́lẹ̀. Àlùbáríkọ̀ ládẹ́bà bá lọ́dọ̀ lọ ọ̀sìn gbogbo ọwọ́ rẹ̀ ní rí, Ọlọ́run ní fi ọ́lẹ̀ àti gbogbo iye kálukú wa látòkè dókè. Ọlọ́run kó dó tì wá, kó gbàdúrà wa, kó sì tí à ń fẹ́, kó sì tí à ń fẹ́ fún wa, kó ọlá Al-Qur'an al-Azim.